Àwọn tó pè wá, àwọn tí wọ́n wọṣọ sójà, èmi ò gbà pé sójà ni wọ́n. Àwọn tí wọ́n pera wọn lọ Operation Burst, tí wọ́n ń wọ́ ẹlẹ́hàá lẹ́ẹ̀lẹ́, tí wọ́n fi kan ẹsẹ̀ ẹlẹ́hàá.
Ti àjọ tí ó ń rí sí ẹ̀ka ìjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí Ọlọ́run fi Barrister Sulaiman Tade ṣe ESQ tó fi ṣe chairman rẹ̀, wọn náà ti dìde, wọ́n ti dá sí ọ̀rọ̀ náà, wọ́n dẹ̀ ti ní gbogbo àwọn evidence, àwọn fact ẹ̀kan ní ó wà lọ́wọ́ wọn. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn lawyers náà tó ń pè wá láti kópa níbẹ̀ tán jẹ́ Muslim lawyers, àwọn náà ti ń pè wá. So ibi tọ́rọ̀ dé dúró nìyẹn. N tá a fẹ́ sọ lérèfé ńbẹ̀ ni pé bọ́rọ̀ yìí ṣe lọ fẹ́yìn tẹ́ ẹ̀ gbọ́ tẹ́lẹ̀, pásítọ̀ bá àfa Sulaiman ládùúgbò yẹn ni nísẹ́yìn. Àáfàá gbà pé wọ́n ta lé òun nígbà táwọn community bá wọn sọ̀rọ̀ lájẹ́ kálàáfíà jọba. Àáfàá gbé fálúwà wá, àwọn tí wọ́n máa ń fàlùlé, wọ́n sọ iye tí ilé yẹn tó. Pásítọ̀ lóun ò lágbára. Community ní kí tó bá yẹ kí pásítọ̀ lágbára, kí wọ́n kọ́ tẹ̀lé òfin àdúgbò. Pásítọ̀ yarí.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ó ní pásítọ̀ kan ní Ìsẹ́yìn, ó jẹun ó yó tán, ó ní àwọn sójà àbí àwọn Operation Burst tíjọba kó síta láti máa ṣiṣẹ́ ètò ààbò, kí wọ́n wá bò na àwọn èèyàn tí wọ́n ṣẹ̀ òun ládùúgbò. Àwọn náà sì dádúgbò, wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ tí wọ́n gbé fún wọn. Lórí ètò láàárọ̀ yìí, èèyàn kan ó sọ̀rọ̀, ó ní kí ló máa ń ṣe àwa mídíà tó yẹ pé bí mùsùlùmí bá ṣe nǹkan, á bẹ̀rẹ̀ sí ní máa pariwo, ṣùgbọ́n tó bá ṣe nǹkan sí mùsùlùmí, àwa mídíà máa dákẹ́, àní sọ̀rọ̀. Èmi ò mọ, mi ní much tí mo lè sọ nípa yẹn. Bọ́n nǹkan tí mo lè sọ ni pé ẹni tó bá kọ́ ẹ̀kọ́ nípa iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ó yàtọ̀ sí ẹni tí fóònù dé tó di agbóhùnsáfẹ́fẹ́ o. Ẹ dẹ̀ máa gbìyànjú láti máa mọ ìyàtọ̀ láàrin wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣé ẹ rí ẹ̀kọ́ tá a kọ́ nídìí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́? Ibẹ̀ náà ti jẹ́ ká mọ how fragile tí àwọn ọ̀rọ̀ kan tó wà. Kó má jẹ́ pé àyà wa ń tójú ọmọ ṣe, ojú ọmọ jìn inú. Lára ọ̀rọ̀ tí a gbọ́dọ̀ ṣọ́ra fún, ó ní ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú oyè ìlú. Tí agbóhùnsáfẹ́fẹ́ bá kẹnubọ ọ̀rọ̀ oyè tó ń sọ̀rọ̀ nípa ìjù, ó lè di wàhálà nínú ìlú. Ọ̀rọ̀ kejì, ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú ẹ̀sìn, ó lágbára gan. Tí n bá tiẹ̀ ní mẹ́nubà àwọn tó kù, ẹ jẹ́ mọ̀rọ̀ bá kí n mẹ́nubà ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹni tó bá ti wà nídìí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ fún ìgbà díẹ̀ yóò wà wípé ká máa ṣe wáàsí àbí wàásù ní orí rédíò àti tẹlifíṣàn. Òfin iṣẹ́ wa sọ pé recorded ló gbọ́dọ̀ jẹ́, àkásílẹ̀ tí àwọn onímọ̀ nípa iṣẹ́ yìí tí wọ́n ti edit ẹ̀, tí wọ́n yọ àwọn nǹkan kan kúrò tí ò bá bá afẹ́fẹ́ mu. Èèwọ̀ ni kí mùsùlùmí bọ́ sórí afẹ́fẹ́ kó máa bú Kìrìsìtẹ́nì. Ẹ wo bí wọ́n ṣe ń ṣe lórí ẹ̀rọ ayélujára ìgbàlódé èyí tí wọ́n ń ṣe nísìn. Èèwọ̀ ni kí Kìrìsìtẹ́nì bọ́ sórí ẹ̀rọ ayélujára kó máa bú mùsùlùmí. Èyí tí a kì í kíyèsí púpọ̀ jù ni pé ààyè máa ń gba àwọn mùsùlùmí púpọ̀ jù lórí ẹ̀rọ ayélujára, lórí rédíò àti tẹlifíṣàn ṣáájú àkókò yìí láti máa sọ̀rọ̀ kòbákùngbé, láti máa bú ẹlẹ́sìn ìbílẹ̀, àwọn ẹ ṣáà mọ̀ wọ́n, kí n kó wọn papọ̀ báyẹn, àwọn traditionalists. Àyè dẹ̀ máa ń gba àwọn Kìrìsìtẹ́nì náà púpọ̀ jù láti máa bu ẹnu àtẹ́ lu àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ yẹn, traditionalist.
Mo rò pé tó fà á ni pé tó rá bóyá wọn ní voice, àbí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ yẹn, àwọn náà kì í lè jáde láti fọwọ́ gbáyà nípa ẹ̀sìn tí wọ́n ń sìn, torí bí wọ́n ṣe ń jórúkọ Kìrìsìtẹ́nì, wọ́n mọ̀ jẹ́ ti mùsùlùmí, wọ́n sì ń dà á pọ̀ mọ́ wọn láwùjọ. Ó jẹ́ kó rí pé tí a ó jẹ́ kó di wípé tá a bá fẹ́ dìbò, wọ́n á máa wò wípé tí mùsùlùmí bá jẹ́ aṣáájú, kí Kìrìsìtẹ́nì jẹ́ igbákejì, tàbí bí Kìrìsìtẹ́nì bá jẹ́ igbákejì, tí Kìrìsìtẹ́nì bá jẹ́ aṣáájú, kí mùsùlùmí jẹ́ igbákejì. Wọ́n á máa fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá gbẹ́bọ fún àwọn ẹ̀sìn méjèèjì yẹn ju ẹ̀sìn ìbílẹ̀ lọ. Kì í sì ṣe ẹ̀bi àwọn tó ń ṣe o, ṣùgbọ́n nítorí pé àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ yìí, wọ́n kárí bọnú, wọ́n rí n táwọn ń ṣe bí nǹkan tí kò ṣe é yangàn, tí kò dẹ̀ sí, tí ò sí àwíjàre tó kún un lọ́wọ́ láwùjọ wọn. Ṣùgbọ́n àwọn ẹ̀sìn méjèèjì tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má gbàgbé pé ẹ̀sìn pọ̀ láyé o. A dẹ̀ sọ̀rọ̀ Amẹ́ríkà, a sọ̀rọ̀ London, a sọ̀rọ̀ àwọn orílẹ̀-èdè míì, à ń sọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí ó ti jẹ́ pé ẹ̀sìn méjì tí wọ́n fi máa yangàn jù náà ni ẹ̀sìn mùsùlùmí àti Kìrìsìtẹ́nì. Kò sí ní tó kàn wá pẹ̀lú ibi tó ti wá àtàwọn tó mú wá. Ní tó kàn wá ni pé kí ni ìgbàgbọ́ wa, kí dẹ̀ ni à ń ṣe pẹ̀lú ìgbàgbọ́ wa. Ẹ má gbàgbé pé òfin Nàìjíríà fààyè gba ẹnikẹ́ni, kódà tí ò bá ṣẹ̀sìn rárá, tó lòun ò ṣẹ̀sìn kankan, ká tó wá sọ pé ó tún ń ṣe ìkan. Àti pé the Constitution of Federal Republic of Nigeria kò gbé ọlá fún ẹ̀sìn kan ju ẹ̀sìn kan lọ. Ẹ̀sìn tí ìwọ bá gbọ́lá fún láàyè ara rẹ, ìwọ ló mọ̀dí tó fi gbọ́lá fún. Ìdí ni tí àwọn mùsùlùmí fi ń jà fún wípé àwọn iléèwé tí wọ́n ti gbà tó ti di ti ìjọba, orúkọ yòówù tí ìbá máa jẹ́, àyè gbọ́dọ̀ wà fún mùsùlùmí àti Kìrìsìtẹ́nì láti ṣe nílànà ẹ̀sìn wọn ní iléèwé yìí. Tí iléèwé bá ń jẹ́ Ansarudeen, tọ́mọ mùsùlùmí, ọmọ Kìrìsìtẹ́nì bá ń lọ bẹ̀, ó láǹfààní àti débẹ̀ rẹ̀, ó dẹ̀ láǹfààní àti kọ́ ẹ̀kọ́ nípa ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Ìjọba ó gbé tíṣà lọ bẹ̀ nítorí pé kì í ṣe ẹlẹ́sìn Ansarudeen ló ní mọ́, ìjọba orílẹ̀-èdè ti tẹ́wọ́ gbà á. Owó ìjọba la sì fi ń san salary fáwọn tó wà ń bẹ̀. Bákan náà, tí iléèwé bá ń jẹ́ St. Louis, tí ọmọ mùsùlùmí bá ń lọ bẹ̀, ó gbọ́dọ̀ láǹfààní àti lo ìjáàbù bí ṣe wulẹ̀ ó kéré mọ́, léyìí tí ó bá ètò ẹ̀kọ́ rẹ̀ mu, tí ò ní disturb ẹ̀, tí wọ́n sì gbọ́dọ̀ stigmatize ẹ̀ àbí fìyà jẹ, nítorí pé St. Louis tíléèwé ń jẹ́ yẹn, ó kàn ń jẹ́ ẹni ìjọba ti tẹ́wọ́ gbà á, wọn kàn yí orúkọ ẹ̀ padà ni. Gbogbo àwọn nǹkan yìí ni àwọn ìjọ ẹlẹ́sìn bíi NACOMYO, Muslim Community àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló máa ń jà fún, tí wọ́n sì máa ń béèrè fún tí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni pé ọmọ ṣe lo ìjáàbù exam hall, ọmọ ṣe lo ìjáàbù wá school, léyìí tí Ọlọ́run sì ti bá a bójútó sí, tí àwọn ilé ẹjọ́ tí wọ́n ti yanjú ẹ̀, tí ò sí wàhálà mọ́ lórí ẹ̀. Bákan náà, àwọn iléèwé ń jáde, àwọn ìjọ ẹlẹ́sìn àwọn béèrè oríṣiríṣi nǹkan o, tíjọba sọ pé no, nítorí àǹfààní àwùjọ wa, kí wàhálà má bàa ṣẹlẹ̀. Oríyọmí Hamzat lórúkọ mi. Mo jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo dẹ̀ jẹ́ mùsùlùmí gẹ́gẹ́ bí ẹlẹ́sìn, gẹ́gẹ́ bí ẹ̀sìn tí mo nígbàgbọ́ nínú ẹ̀. Mo jẹ́ ẹni tí kò ní àǹfààní láti sọ fún ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì pé tó ń ṣe ò dáa, nítorí pé ètò nígbàgbọ́ nínú ẹ̀ ló ń ṣe yẹn. Mo dẹ̀ jẹ́ ẹni tí kò gbúdọ̀ bu ẹnu àtẹ́ lu ẹ̀sìn Kìrìsìtẹ́nì bí ṣe wùlẹ̀ ọmọ. Èèwọ̀ ni fún mi láti kórìíra ẹni tó jẹ́ Kìrìsìtẹ́nì. Èèwọ̀ sì ni fún mi láti máa gbìyànjú kẹ́ni tó jẹ́ Kìrìsìtẹ́nì ṣubú. Kò kàn mí bóyá ayé nígbàgbọ́ nínú mi àbí ò nígbàgbọ́ nínú mi. Èyí tó ṣe pàtàkì jù ni pé ǹjẹ́ ẹ̀rí ọkàn mi ń sọ fún mi pé mo ṣe ń tó tọ́? Tí gbogbo ayé bá ń pàtẹ́wọ́ fún mi, ṣùgbọ́n tí ẹ̀rí ọkàn mi bá sọ fún mi pé mo ṣe ń tí ò tọ́, ẹkún àdásùn ni o, ààwẹ̀ àdágbà ni o, torí pé tí gbogbo ayé bá pàtẹ́wọ́ tán, tí wọ́n bá rí lé wọn.
Ẹ̀rí ọkàn mi ó dìde, yóò dẹ̀ máa bi mí pé, arákùnrin, ǹjẹ́ ìwọ ò wá ti gbẹ́ kòtò burúkú lẹ̀ fúnra rẹ bí? Léyìí tó jẹ́ pé kò sẹ́ni tí ó bá ẹ jìn sí. Níwọ̀n ìgbà tó jẹ́ pé ọ̀tọ̀ ni tí ayé ń pè ọ́, ọ̀tọ̀ ni tó jẹ́. Bákan náà, tí mo bá ṣe rere, tí gbogbo ayé bá ń bú mi, tí wọ́n sì ń ké igbe, tí wọ́n ń sọ̀rọ̀ tí ò bákùngbé, àsìkò yìí tí kálukú wọn bá dákẹ́ tí wọ́n gbalé wọn lọ, ẹ̀rí ọkàn mi ó dìde, yóò sì sọ pé, arákùnrin, mo máa kí ẹ kú oríire, nítorí pé ìwọ ti tẹ́ ìtẹ́ ọlọ́lá onípò pàtàkì ó níyebíye síwájú ẹlẹ́dàá rẹ̀, ẹni tí ó ní ìdáláre lọ́dọ̀, tí ó dá ẹ láre rere tí ó ṣe. Ẹ̀rí ọkàn. Religion àti humanity. Ọ̀pọ̀lọpọ̀ lónìí wọ́n á jáde, wọ́n á máa kígbe ẹ̀sìn, ṣùgbọ́n wọn ò ní ọmọlúàbí lọ́wọ́. Kódà nígbà míì, àwọn lẹ́rìí tí wọ́n máa léwájú à ń ṣe ẹ̀sìn. Fún ìdí èyí, nítorí ẹ̀rí ọkàn àti iṣẹ́ tí Ọlọ́run rán mi tí mi ò dẹ̀ láǹfààní, bóyá ayé tiẹ̀ tẹ́wọ́ gbà àbí ayé ò tiẹ̀ tẹ́wọ́ gbà, bóyá tiẹ̀ rẹ tó ń bínú àbá rẹ tó dùn mọ́, bóyá tiẹ̀ rẹ tó ń retí ọjọ́ ìṣubú kó lè lẹ́nu ọ̀rọ̀. Ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì ni pé, ǹjẹ́ à ń jíṣẹ́ tọ́lọ́run rán wa bí? Àbá ẹran ara ló ń rán wa ńṣẹ́ táyé sì rò pé Ọlọ́run ni? Fún ìdí èyí àti àwọn ìdí tó rọ̀ mọ́ ìjọmọnìyàn, ọ̀ranyàn ni fún mi o láti jáde kí n sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìsẹ́yìn lọ́jọ́ Iléyá. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìsẹ́yìn lọ́jọ́ Iléyá ni mo bá wà o. Oríyọmí Hamzat lórúkọ mi. Ẹ má rí mi bí mùsùlùmí. Lódodo, mùsùlùmí ni mí. Ẹ má rí mi bí ẹni tí ò ní gbàgbọ́ tó gẹ́gẹ́ bí mùsùlùmí pé ìṣẹ̀lẹ̀ yẹ k'Oríyọmí fárígá, ńṣe ló yẹ k'Oríyọmí sọ ọ̀rọ̀ báyìí, àbí kí ni Oríyọmí wa ń sọ yìí? Mo rọ̀ yín torí ọgbọ́n yà bí ọ̀nà. Ká tó di mùsùlùmí, ẹ má gbàgbé, èèyàn la kọ́kọ́ jẹ́. Ká tó jẹ́ Kìrìsìtẹ́nì, èèyàn la kọ́kọ́ jẹ́. Inú Ọlọ́run kì í sì dùn kí ènìyàn kó máa wò sùnsùn, kó máa ba ètí Ọlọ́run tún ṣe jẹ́. Torí nínú tọ́lọ́run tún ṣe ni àwa ènìyàn jẹ́. Kẹ́ ẹ lè mọ̀ pé tọ́lọ́run tún ṣe làwa èèyàn ni pé èèwọ̀ ni fún ènìyàn láti para rẹ̀, ká ti sọ pé ó pa ọmọnìkejì. Tó bá jẹ́ pé èèwọ̀ ni fún ènìyàn láti pa ara rẹ̀, á jẹ́ pé Ọlọ́run ò fẹ́ káwa ènìyàn para wa. Tó bá jẹ́ pé èèwọ̀ ni fún ènìyàn láti bà ti ọmọnìkejì jẹ́, Ọlọ́run ò fẹ́ ká bà tara wa jẹ́. Gbogbo yẹn before ẹ̀sìn. Àwọn ìwà kan wà tí a gbọ́dọ̀ máa wù, tó jẹ́ pé bá a ṣe gbọ́dọ̀ wù sí mùsùlùmí la gbọ́dọ̀ wù sí Kìrìsìtẹ́nì. Mùsùlùmí sí mùsùlùmí tí wọ́n ríra wọn mọ́ṣáláṣí lè béèrè ara wọn, kí ló tà rí mọ́ṣáláṣí lánàá? Ó rẹ̀ mí díẹ̀ ni. Ọlọ́run fún yín lálàáfíà o. Yóò bá tún dọ́gbọ́n sí wáàsí. Ẹ má gbàgbé o, obìnrin ló lè kírun lé o. Ó dáa púpọ̀ káwọn ọkùnrin rápálá dé mọ́ṣáláṣí. Mùsùlùmí sí mùsùlùmí nù. Ṣùgbọ́n Kìrìsìtẹ́nì sí Kìrìsìtẹ́nì tá a jọ ń ṣe landlord meeting ládùúgbò, Kìrìsìtẹ́nì sí mùsùlùmí tá a jọ ń ṣe landlord meeting ládùúgbò, tá a wàá rí kó wá landlord meeting, tá a bá kúrò ní meeting, a lè yálé ẹ̀. Ìyẹn kì í ṣe pé àárí ẹni mọ́ṣáláṣí, àárí ẹni landlord meeting ni. Yóò bá dáhùn, nǹkan báyìí ló ṣẹlẹ̀, ó tẹ̀ mí díẹ̀ ni, Ọlọ́run fún yín lálàáfíà o. Ṣe é pé ojúṣe yẹn yàtọ̀ síra wọn? Èmi ò ní rọ mùsùlùmí kankan kó lọ jà àbí dá wàhálà lẹ̀ nílùú Ìsẹ́yìn. Èmi ò dẹ̀ ní sọ wípé n tí pásítọ̀ tó fọ́ igi mọ́ ẹlẹ́hàá lórí ṣe Mi ní sọ pé ó dáa, ṣùgbọ́n màá sọ wípé kì í ṣe Kìrìsìtẹ́nì ló rán pásítọ̀ ńṣẹ́ kó fọ́ igi mẹ́lẹ́hà lórí. Màá sọ pé kì í ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì ló ní kí pásítọ̀ ò fọ́gi mẹ́lẹ́hà lórí. Màá sọ wípé ìbí irú ènìyàn tí pásítọ̀ yẹn jẹ́ òun ló fi hàn yẹn. Kì í ṣe pé ẹ̀sìn ló ní kó hùwà láabi. Irú ènìyàn tó jẹ́ yẹn, ẹ̀yin mùsùlùmí, àwa mùsùlùmí, NACOMYO, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ ti dé sẹ́yìn tá a bá rẹ̀ tó ń gbọ́. Ìpàdé àlàáfíà ni mo mọ̀ pé ẹ lọ ṣe. Ẹ má gbẹ́bẹ̀ pásítọ̀ o. Ẹ má gbẹ́bẹ̀ gbogbo ẹni ó bá lọ́wọ́ nú ẹ o. Ẹ má gbẹ́bẹ̀ pásítọ̀ o. Ẹ má gbẹ́bẹ̀ gbogbo ẹni bá lọ́wọ́ nú ẹ o. Ẹ̀yin CAN, ẹ má dá sí o. Ẹ má bẹ̀bẹ̀ o. Bẹ́yìn CAN bá ti ń dá sí i, ẹ̀yin lè ránṣẹ́ nù o. Ẹ má jẹ́ ó dìjà ẹ̀sìn o. N tí pásítọ̀ jẹ́ ni ló fi hàn yẹn. Àti pásítọ̀ àti ẹ̀yin CAN àti NACOMYO àti Muslim Community Ọ̀yọ́ State àti ìgbìmọ̀ ẹlẹ́sìn Islam lápá òkè Ògùn, gbogbo apáta ni ẹ jẹ́ ká jọ pé pásítọ̀ lẹ́jọ́. Ẹ gẹ́tẹ̀, gbogbo apátápátá ni ẹ jẹ́ á jọ pé pásítọ̀ lẹ́jọ́ lórí ọ̀rọ̀ yìí. Ẹ ọkùnrin ní ìmọ̀rúkọ ẹ̀ ní ìbá tí máa pè ní pásítọ̀, ní ìbá máa dárúkọ ẹ̀ ní, ẹ forí jì mí. Àti gbogbo àwọn tó pè wá, àwọn tí wọ́n wọṣọ sójà, èmi ò gbà pé sójà ni wọ́n. Àwọn tí wọ́n pera wọn lọ Operation Burst, tí wọ́n ń wọ́ ẹlẹ́hàá lẹ́ẹ̀lẹ̀, tí wọ́n fi kán ẹsẹ̀ ẹlẹ́hàá, ẹ jẹ́ á jọ pè wọ́n lẹ́jọ́. Ẹ jẹ́ kí ilé ẹjọ́ bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ jẹ́ kí wọ́n ṣẹ̀wọ̀n. Gbogbo weight tí CAN bá ní, kó lọ throw weight yẹn behind the justice for these people. Gbogbo weight tí NACOMYO bá ní, gbogbo weight tí Muslim community bá ní, kó lọ throw weight yẹn behind the justice for these people tí wọ́n molest. Forget religion. This is not a religion fight. This is not a religion crisis. This is not a religion matter. Ẹ jẹ́ ká máa handle àwọn matters wa bó ṣe yẹ ká handle ẹ̀. Kọ́rọ̀ kan ṣẹlẹ̀, ká sáré so mọ́ religion, ká ti gbàgbé pé a láti treat ọ̀rọ̀ yẹn bó ṣe wá gangan. Ó wà lára ìṣòro tó ń pa wá kú lọ ní Nàìjíríà. In fact, I don't want to say ó wà lára ìṣòro. I want to say it's even the problem we are facing in this country. Fine. Ẹ jẹ́ ká assume pé ilé gbígbé òun níbi táwọn èèyàn fẹ́ kọjá lọ lọ́jọ́ iléyá tí wàhálà yẹn fi ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká assume pé that man is not a pastor. Ẹ jẹ́ ká assume pé that place is not a church. And something of that nature, exactly, it happens. What do we do? Fine. Òfin wà láti gbójú àgan sí ẹni tó bá fẹ́ tẹ̀ tọ́ ọmọnìkejì mọ́lẹ̀. Ẹ jẹ́ kí that guy tó pe ẹ̀ pásítọ̀ yẹn, bóyá pásítọ̀ náà dẹ̀ ni, let him go and face the wrath of law. Àwọn tí wọ́n ní wọ́n máa sọ wa, tí wọ́n dẹ tó ń fọ́gi mẹ́lẹ́hà lórí, ẹ̀jẹ̀ musa rẹ̀ jẹ́ tó yọ, fine, let them go and face the wrath of law. Let them dance to their music. Let them dance to it. Àwọn tí wọ́n wá, tí wọ́n la èèyàn lọ́wọ́, tí wọ́n mú ọ̀bẹ, tí wọ́n dẹ̀ la èèyàn lọ́wọ́, ẹ jẹ́ kán lọ face criminal charges. Yeah.
Ṣùgbọ́n ẹni tó bá ń try láti prevent wọn àbó ń protect wọn, ẹ charge wọn together. Tí CAN bá jáde, tó bá bẹ̀bẹ̀ fún máa yìí, charge CAN together. Ẹ jẹ́ ẹ sọ pé CAN ló rán wọn. Yeah, ẹ sọ pé CAN ló rán wọn. Tí mùsùlùmí kan bá jáde, tó bá ń plead fún máa yìí, ẹ charge ẹ, ẹ sọ pé mùsùlùmí ẹ ló rán wọn. Kẹ́ni ìjà kan ti wà láàrin àáfàá yẹn àti mùsùlùmí yẹn, ẹni ló rán wọn. Charge them together. It's not a religious crisis. It shouldn't be treated as such. Ẹ má bínú, I have to put my mouth. It is not me that put my mouth, it is God that put my mouth. Let the justice be done. Let the justice be done. And forget religions. Somebody posted this morning on my show that kí ló dé tó jẹ́ pé tí mùsùlùmí bá ṣe nǹkan kan, ẹ̀yin media máa blow ẹ̀, ẹ̀ máa máa pariwo mùsùlùmí ọ̀dà, mùsùlùmí ọ̀dà, but tí Christian bá ṣe nǹkan kan fún mùsùlùmí, ẹ máa silent on that matter, ẹ dẹ̀ máa máa wòran. Ẹ ló ẹ̀yọ́ ọmọ yìí, ẹ ṣílẹ̀kùn fún mi náà, open the door. So tí Christian bá ṣe nǹkan, ẹ máa silent. Tó bá ṣe nǹkan fún mùsùlùmí, ẹ máa silent about it. It is not so with Oriyomi Hamzat. Okay, it is not so with Oriyomi Hamzat. I am begging you. I am pleading for peace, unity. Afa ti ṣe dáadáa. Mi ò ní sọ púpọ̀ nípa ọ̀rọ̀ yìí láti máa fọwọ́ gbáyà o pé bó ṣe rí nìyí o. Mi ò ní fọwọ́ gbáyà torí pé mi ò tí ì gbọ́rọ̀ lẹ́nu àfáà gangan, mi ì gbọ́rọ̀ lẹ́nu pásítọ̀ gangan. Ṣé ẹ get it? Based on the information given to me, and I received some calls this morning personally, wọ́n narrate ẹ̀ fún mi. Based on the narration, fine, mo ti rí i pé wọ́n fọ́gi mọ́yà lórí lóòótọ́. Mo ti rí ẹni tẹ́sẹ̀ kan tó wà lọ́sípítà lóòótọ́. Bóyá àwọn tí wọ́n fọ́gi mọ́ lórí ganan kọ́ bẹ̀rẹ̀ ìjà ní ìsìn bẹ́ẹ̀, bóyá àwọn àáfàá gan ló kọ́kọ́ tọ́ àwọn pásítọ̀ ẹni ìsìn bẹ́ẹ̀ náà ní sáà ti gbọ́ lẹ́nu pásítọ̀, bóyá wọ́n padà dùn àwọn àáfàá ni. Ẹ let them go to court. Ẹ jẹ́ ká lọ rojọ́ náà. But wọ́n lọ Operation Burst ń bẹ̀bẹ̀ fún kí peace. Operation Burst ò lẹ́nu àti bẹ̀bẹ̀ fún peace, ó kọjá ẹnu wọn. Operation Burst, wọ́n ṣe láti máa bẹ̀bẹ̀ fún peace. Peace ló yẹ kẹ́yìn lọ keep tẹ́lẹ̀. Tẹ́bí sọ pé èèyàn kan sign nínú àwọn staff yín, ó lọ gbọ̀ngbà, àwọn tó débẹ̀ pọ̀ jẹ́ tó sign lọ. Staff yín tó sign tó lọ gan, kí ló lọ ṣe? Gbàtẹ́ débẹ̀, ẹ bá tọ́ọ̀gì ńbẹ̀ táàfà kú wa, àbáwọn àwọn ẹlẹ́yà tí ẹ wọ́ wọlé, ó ti di tọ́ọ̀gì. Àwọn tẹ́ ẹ̀ náà, wọ́n ti di tọ́ọ̀gì. Abẹ́ ẹ̀ mọ̀ pé owó wa náà fi san salary fún yín. Títí ẹni máa ń sẹ̀yìn òṣìṣẹ́, ẹ̀yin òṣìṣẹ́ agbèfúnlù tí wọ́n máa ń pè lágbèfọ́ba yìí. You should be agbèfúnlù, not agbèfọ́ba. That's where problem comes. Orúkọ tá a máa ń pè wọ́n gan ni problem. You should be agbèfúnlù, not agbèfọ́ba. So bí ìjọba ọba tó bá fẹ́ ní aráàlú jẹ gan sìn, ẹ gbè fún, forgetting that owó wa náà fi sanwó yín. Èyí tó bá jẹ́ pé ohun àlùmọ́ọ́nì ilẹ̀ náà ti rówó tán fi san, Ọlọ́run pè é sí pé ìjọba Ọlọ́run fún ní àlùmọ́ọ́nì ilẹ̀ yẹn, ó fún gbogbo àwọn aráàlú tá à ń gbé bẹ̀ ni. Gbogbo alágbọ́dọ̀ jàǹfààní ẹ̀. Tó bá mú inú owó yẹn tán fi san salary yín, ó yẹ kẹ́ ẹ wúlò fáráàlú nìyà. Why agbèfọ́ba? Why not agbèfúnlù? Why not agbèfúnlù? Ṣé wàá kó sínú uniform tán fowó wa rà fún yín? Ẹ bọ́ sínú mọ́tò tán fowó wa rà fún yín, tí a tún fi po owó wa repo sínú ẹ̀, tí a sì tún gba owó at the end of the month, owó tá à ń fi owó wa rà. Ẹ wá lọ dá wàhálà lẹ̀ ní community tí wọ́n ti gbé pọ̀ lálàáfíà already. Tó yẹ pé yín ṣe dáadáa nígbà tẹ́yìn débẹ̀, tẹ́ bá jágbè fún lù lóòótọ́ àbí àgbèfọ́ba gan, why can't you make peace kẹ́ kúrò bẹ́ẹ̀ tó fi fẹ́ pẹ́ ìrìn dá wàhálà lẹ̀? So ẹ mọ́ sue pastor nìkan. Ẹ mọ́ tó yẹ pé pastor náà ló feel bad, Pé wọ́n yàn jẹ kó náà má sue àfáà nìkan. Àwọn agbè fún nonsense náà pẹ̀lú àwọn lágbè fọba yìí, sue them, let them be accountable for their atrocities. Ìgbà yẹn ni wàhálà ó tó dínkù láwùjọ wa. Ẹnìkan bóun àpọ́nmọ́ra àtẹnìkan bá ń jà báyìí, wọ́n lọ kó àwọn fake soldier. Wọ́n bá jẹra wọn lówó, wọ́n lọ kó àwọn fake soldier, àwọn Boko Haram, àwọn IPOB kankan, wọ́n dà àwọn gbẹ Fúlàní jímọ̀, Fúlàní onímọ̀lú kankan, wọ́n jiyàn pé wọ́n ṣe gbogbo ẹ̀. That's why that is where we bought that uniform for you. That is why we bought that uniform for you. We gave you that gun. We gave you that Hilux to be moving around for us to live peacefully. You are not being employed to cause chaos in our community. A peaceful environment. If you put your leg there, you destroy the whole peace in that community. What do you think you are doing? It shouldn't have been this bad. Tó bá yẹ pé ẹ̀yin ẹ response to responsibilities yìí ni. Ẹ kó uniform sọ̀rùn, ẹ̀ lọ dá wàhálà lẹ̀ ní community. Lọ́jọ́ ọdún ẹ̀ bọ́dún jẹ́ máwọn ẹni ẹlẹ́ni lọ́wọ́. What nonsense! Tẹ́ bá tiẹ̀ bá wọn tí wọ́n ń jà, when you get there, you settle it. So you are trying to settle it. Lẹ́yìn tẹ́ kán ẹsẹ̀, tẹ́ kán ẹlẹ́yà lẹ́sẹ̀ ẹ̀ tó wà ní oyún. Ṣé ẹ mọ̀ pé ìpalára tẹ́ ẹ ṣe fẹ́ tó wà ní oyún, ẹ ti ṣe fọ́mọ tó wà nú ẹ̀? Tó bá jẹ́ pé àáfàá náà ńlọ kán ìyàwó pásítọ̀ lẹ́sẹ̀, this is what Oriyomi Hamzat will say: take it or leave it. So what are we saying? Ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ lọ bẹ̀, mo mọ̀ wọ́n á ti jáde káàkiri. Òkè Ògùn ti wà bẹ́ẹ̀, àwọn Òkè Ògùn ti kún bẹ̀ yẹn, àwọn tìbàdàn ti lọ, àwọn tèkó náà ń bọ̀. Oríṣiríṣi àáfàá wà kórè social media báyìí, wọ́n máa condemn ẹ̀. Ẹ má jẹ́ á sọ̀rọ̀ tí ó dogun lẹ̀ láàrin ara wa. Mo bẹ̀ yín, ẹ má jẹ́ á sọ̀rọ̀ tí ó dá wàhálà lẹ̀. Ẹ má jẹ́ á sọ̀rọ̀ tí ó sọ̀rọ̀ dọ̀tá. Àfẹ́ ìjà ẹ̀sìn, àjọ ń gbé ni, àjọ ń jà, àjọ mu ni. Ẹ imagine, lórí ilẹ̀ àáfàá yẹn ló ti fi ilẹ̀ ẹlẹ̀ táwọn èèyàn ń tọ̀ dé church now. Lórí ilẹ̀ rẹ̀ tó ti rà tó jẹ́ tiẹ̀ ni ló ti fi ilẹ̀ ẹlẹ̀ táwọn èèyàn ń tọ̀ dé church. Tó bá jẹ́ pé kò sífẹ̀ẹ́ láàrin àáfàá yẹn àti pásítọ̀ yẹn tẹ́lẹ̀, kò ní fi ilẹ̀ ẹlẹ̀ kan máa tọbẹ̀ dé church. So n tó wá fa ìjà tó fi wá le tó báyìí, ẹ já dig deep. Let's get to the root of the matter. Charge them to court. Don't let us take law into our hands. It will be more destructive, more chaos, pathetic, and grievous. Tàbá ní ká mú òfin lọ́wọ́ ara wa. Mo rọ àwa Kristẹni náà, Christian Association of Nigeria, ẹ jẹ́ ká support àwọn tó bá fẹ́ charge àwọn tó ṣera, àwọn tó ṣàwọn èèyàn léṣe sí court. Ẹ má jà gbé lẹ́yìn wọn. Mo rọ àwa mùsùlùmí náà, ẹ jẹ́ á charge wọn sí court. Ẹ má jà mú wàhálà lọ́wọ́ ara wa. Ẹ sì má jà pè níjà ẹ̀sìn. Ẹ jẹ́ á pè níjà láàrin pásítọ̀ yẹn àti àáfà. Gbogbo àwọn tí pásítọ̀ lọ pè wá, kán fọ́gi mẹ́lẹ́à lórí, kán kán àwọn ẹlẹ́yà lẹ́sẹ̀, kán la èèyàn lọ́wọ́. Gbogbo àwọn evidences yẹn, take your pictures, gather your evidences, let's go and meet at the court. Kí àwa oníròyìn ká dẹ̀ máa ka ìròyìn tó ṣẹlẹ̀ gangan, ká má wọ́n yọ̀ sí, ká má kà á ká yọ ohun tó ṣẹlẹ̀ kúrò nítorí pé a jẹ́ Kìrìsìtẹ́nì, ká má kà á ká fi kún tí ò ṣẹlẹ̀ nítorí pé a jẹ́ mùsùlùmí. Ẹ má jẹ́ àwa bias, ẹ jẹ́ á sọ bó bá ṣe jẹ́. Ẹ rántí pé tá a bá jábọ̀ níwájú èèyàn tán, á tún jábọ̀ níwájú ọba tó ní wa o. Oríyọmí Hamzat lórúkọ mi. God bless you.
Torí pé ọ̀rọ̀ yìí ṣe wá ní kàyéfì, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwọn ẹlẹ́hà wà dáadáa, àáfàá náà sì wà dáadáa. Nílùú Ìsẹ́yìn láwa yìí, Christ Apostolic Church òun lè ń wò yìí, ó ní àwa ń bẹ̀. Ilé àfa wa Sulaiman.
Inú ọgbà àfa làwà, inú compound wọn.
Inú compound wọn la wà. Àwọn ẹlẹ́yà lẹ́rí tí wọ́n dúró yìí. A rí i pé tá a bá wọlé bá a ṣe ń bọ̀ láti street, ó ní main road ní main road ló wá báyìí.
Close gan ni.
So bíbẹ̀ yẹn ṣe wá close wá sálẹ̀ báyìí ni àáfàá sì ní wájú ilé àáfàá ni ibi tí àáfàá ti pa ẹran.
Ẹ bá wa yà torí Ọlọ́run.
Àwọn bàbá wa Sulaiman níjọ́ léyà, ibi tí wọ́n ti pa ẹran ni ẹ rí dáadáa. So fence wọn ni, ẹ wo distance church, ẹ wò sí and residence area níbí. Tẹ bá wò dáadáa, ilé ni wọ́n kọ́ yìí.
Ilé àfáà náà ló
Ilé ni wọ́n kọ́ yìí. Ilé àfáà ló tún dé gbogbo bíi nífẹ̀ẹ́. Pẹ̀lú àwọn ìgbìyànjú tá a ṣe ládùúgbò yìí, a rí i pé àfáà jẹ́ ní tó kóyàn mọ́ra, torí pé ilẹ̀ wọn ló dé
Church ti múlẹ̀ o. Church ti mú lára ilẹ̀ àfáà.
Wọ́n wá mọ̀ọ́mọ̀ fi àyè lẹ̀ wípé káwọn èèyàn tún lè máa wọlé láì lè mọ̀ pé àfáà àwọn tí wọ́n nífẹ̀ẹ́ gbogbo àwọn ẹ̀sìn wọn kó àwọn ẹlẹ́sìn míì náà mọ́ra. So o lẹ wò tí gbogbo ẹ ti ó ní gbogbo ẹ church wà ní, ẹ wo church kò díra wọn lọ́wọ́. Ibi iwájú church ni wọ́n ti wọ́ ẹlẹ́hà lẹ̀ àtẹ ẹlẹ́hà tí wọ́n wọ́ toyúntoyún tí wọ́n wọ́ wọn mọ́lẹ̀ ńbẹ̀, tí ọmọ pásítọ̀ tó jẹ́ sójà tó wá dúró lórí tó Dámilọ́lá, òun ló kọ ẹ̀, ó wá dúró lórí àfa àbáyé tí wọ́n fi wá bí pé wọ́n mú wọn lọ, wọ́n fọ́ nǹkan mọ́ wọn lórí.
Wọ́n wọ́ wọn lọ Dámilọ́lá.
Eléyìí kò dáa tó. Ìbànújẹ́ ló jẹ́ fún wa yìí pé àwọn kan nínú ìlú tá a sì wà yìí, tó jẹ́ yìí pé gbogbo àwa aláyẹ kájọ kọ́ níjọ́ ọdún iléyá tó yẹ káwọn afọ wà níbi tí wọ́n ti ń yọ̀, ìbànújẹ́ ni wọ́n kó wa bá. Ṣùgbọ́n adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹ̀mí kan kò sọnù. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So adẹ̀dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń follow kí ni ẹ̀yin pé lágbára lọ́wọ́ Ọlọ́run, ìdájọ́ òdodo yóò ṣẹlẹ̀ lórí ètò ṣẹlẹ̀. Ìdájọ́ òdodo òun là ń fẹ́ lórí ọ̀rọ̀ àfáà Sulaiman àti pásítọ̀ Christ Apostolic Church tó wà ní Òkè Ìmúṣẹ ní Ìsẹ́yìn. Ìdájọ́ òdodo là ń fẹ́. Àdàgbọ́ àwọn ọmọ Nàìjíríà náà, wọn ò ní fọwọ́ bò nǹkan kan lé lórí. So adúpẹ́ lọ́wọ́ kábíyèsí àti bàbá wa ìmáàmù tí wọ́n wà ní ìlú Ìsẹ́yìn pé wọ́n jẹ́ kí peace ó wà ní ìlú yìí, torí kò bá ti boil jù báyìí lọ, àwọn ọmọ ogun Islam ò bá ti débì. Gbọ́dọ̀gbọ́dọ̀ pé Ọlọ́run, àwọn bàbá wa ìmáàmù fún gbogbo ilẹ̀ Ìsẹ́yìn àti bàbá wa náà ni bàbá wa ìmáàmù Ìsẹ́yìn àti bàbá wa kábíyèsí, pẹ̀lú investigation wa, a rí pé bàbá wa kábíyèsí wọ́n gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé lórí ọ̀rọ̀ yìí wá láti paná ẹ̀ mọ́ jẹ́ kí wàhálà kó ṣẹlẹ̀ nínú ìlú Ìsẹ́yìn tá a wà yìí. Ìsẹ́yìn ò ní bàjẹ́, Ọ̀yọ́ State náà ò ní dàrú. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Commissioner of Police of Ọ̀yọ́ State pé àwọn náà ti gbé gbogbo àwọn ìṣẹ̀ tó yẹ kí wọ́n gbé. A dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ pé àwọn náà ti ń gbìyànjú láti gbé gbogbo àwọn ìṣẹ̀ tó yẹ, gbogbo àwọn olóyè ẹ̀sìn látòkè délẹ̀, ẹ̀ bàbá ààrẹ mùsùlùmí fún gbogbo ilẹ̀ Yorùbá land, aṣíwájú àdínní fún Ọ̀yọ́ State àti gbogbo àwọn olóyè ẹ̀sìn tó kù, the Muslim community chairman Alhaji Akole Sani àti secretary wọn Alhaji Siyanbade Murisik, wọ́n jọ gbé ìgbésẹ̀ yìí pé a fẹ́ kí peace ó wà lọ́yọ́ State. Ìsìn tí wọ́n wá ṣe ń bí lónìí, akọ́lá ni wọ́n mọ̀ wá ṣe sí o. Àwọn náà ti mọ̀ ipá wọn ti dáràn lẹ́ already. Ọ̀nà tí wọ́n dá ní òjẹ́ wọn wà. Àfa àkọ́lọ́ ni wọ́n mọ̀ ṣèṣe o. Àfa Ridwan Lai, àwọn ni wọ́n jẹ́ kí àwa ọmọ tí ń ṣẹlẹ̀ nílùú Ìṣẹ́yìn. If not because of him, àbámọ̀ ti mọ̀ nǹkan kan tó ń ṣẹlẹ̀. So abẹ́lọ́n fún Ọlọ́run jẹ́ kọ́rọ̀ yóò dàrú. Àfa Ridwan Lai, ọ̀rọ̀ yóò ní dàrú láíláí. Lẹ́yìn forí sápátá, ẹ̀yìn ni ó mọ̀ fọ́.
Pàpàtà forí sẹ́yìn, ẹ̀yìn ni ó máa fọ́.
Àwọn ọmọ ogun
Ìsìlámù, àwa la ò borí.
Ájú Sùlámù Abániṣe.
Àwa la ò borí o. Àwọn ọmọ ogun Ìsìlámù, àwa la ò borí.
Wàyí nà júdà náà.
Láwọn ìyá ìbò náà.
Ẹ wá rí brother wa Abdul Sulaiman tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí. Abdul Sulaiman, ẹ̀sùn bí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí yìí, ẹ̀kọ́ ni, ẹ̀kọ́ ló jẹ́ fún mùsùlùmí, ẹ̀kọ́ ló jẹ́. Mùsùlùmí ètò yàn, mùsùlùmí ètò yàn. Nígbà wọn bá tọ́ mùsùlùmí ni mùsùlùmí tó máa sọ̀rọ̀ láyé. Níjọ́ tí wàhálà yìí ti bẹ̀rẹ̀, ẹwà múmọ́ra tẹ́ ẹ ti ní látàyè ìgbà tí wọ́n ń pariwo di yín lọ́wọ́, tó fi ìjọba náà ó sì fààyè gbà kéèyàn máa pariwo dẹ́lòmíì lọ́wọ́ torí àìlera ara wa. Àwa la mọ̀ ọ́n, àwa la mọ̀ ọ́n. Ẹ wá ń ṣe faradà títí láti gbà yẹn tó fi wá di ọjọ́ òní tí gbọ́ bàbá wa ní aláṣẹ tí wọ́n ti dá sí tí a rí pé ọ̀rọ̀ yẹn ti lágbára nìyẹn, tí ó sì yí padà náà tó fi wá di eléyìí. So ẹ̀kọ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni pé mùsùlùmí gbọ́dọ̀ ní faradà títí tí àṣírí aláṣejù ó fi tú, àṣírí tú bí eléyìí ni. Ọlọ́dà bá ní mọ̀ yín dúró, bá ní dúró tì, bá ní dúró tì, má jẹ́ kí àìsàn yìí, má jẹ́ kí ó yí sí mi lára yìí. Wọn là tóbi ọlọ́wọ́ bá àwọn àyà wa tí wọ́n wà nínú ilé tí wọ́n wò pamọ́ fún Ọlọ́run tí wọ́n ṣe lọ́sẹ̀, ọlọ́dà bá ní fún ní àlàáfíà, wọn là tóbi ọlọ́wọ́ bá. Brọ́dà wa náà tí ó sì ń bí tó jẹ́ ẹ̀gbọ́n wa, brọ́dà wọn Tí ò sí bí tí wọ́n ṣe lọ́sẹ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tá a pè ní sọ́jà yìí gan, ó ṣeé ṣe kó jẹ́ pé fake wà láàrin wọn, torí pé sọ́jà ó mọ̀fin àyà nínú orílẹ̀-èdè Nàìjíríà yìí. Gbogbo wa la mọ̀ pé sọ́jà ò kì í ṣe, wọn kì í gbégbèsè tí ó lálàáfíà. Sọ́jà yìí ṣe tó ń jẹ́ kí gbogbo wa máa doubt pé sọ́jà ni ó wà á máa àìrírú ẹ̀, sọ́jà yìí dúró bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbọ́n wa ní sọ́jà nínú kó jẹ́ pé kò tí ì mọṣẹ́ tó, ó lè mọ̀ tí ì mọṣẹ́ tó bá jẹ́ sọ́jà tó tọ́ o, kò tí ì mọṣẹ́. Sọ́jà wà á yọjú bẹ́ẹ̀ yà máa léèyàn lọ, ó mú kí wà léèyàn lọ. Sọ́jà ò ní serú ẹ̀. And then ọ̀rọ̀ tó bá rí báyìí, sọ́jà ò kì í dá sí, ọlọ́pàá ní mọ́ wá yanjú ọ̀rọ̀ báyìí, kì í ṣe sọ́jà. So ara ń fún wá sáwọn sọ́jà yẹn náà. So àmọ̀ pé ìjọba náà tún gbé gbèsè lórí ìyẹn náà. Sọ Ọlọ́run bá lánàá yóò bá ní ṣàánú ẹ̀ kọ̀ọ̀kan wa. Ó lè ní Nàìjíríà ò ní dàrú, Ìsẹ́yìn ò ní dàrú, ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní dàrú. Ọlá àmọ́ṣẹ́ aláwọ̀
Alhaji wa Abdulgani Abdulsalam láti Muslim Community of Oyo State.
Bàbá jẹ́jẹ́, ẹ ṣe, inú wa dùn. Ilé olóyin nísẹ́yìn lókè ẹ̀yìn lọ béèrè.
Ṣùgbọ́n Ìbàdàn ló tọ́jú ẹ̀, Ìbàdàn ló tọ́jú ẹ̀.
Ẹ rí àwọn tí ò tí ì gbé àtàwọn tó gbé, bọ́lọ̀ ń ṣe kádàrá ni. Kábíyèsí Ọlọ́run, Ọlọ́run fẹ́ kó dirú àsìkò yìí òun náà ni. Ní ìsìn tó tá a rí ni wípé àwọn pásítọ̀ wọn nà àfà wọn nà ẹlẹ́hà wọn wọlé wọn ti gbogbo rẹ̀. Ìgbà tó yẹ ká gbọ́ là tó gbọ́. Tó bá yẹ pé ìgbà tí kò yẹ ká gbọ́ la bá gbọ́, ṣọ́ọ̀ṣì yìí ó yẹ kó wá, wàláhì kò yẹ kó wá. Nǹkan mẹ́rin làwa mùsùlùmí ní láfi máa ń jà. Tá a bá ti ṣe ẹ á ṣe sùúrù, bẹ́ẹ̀ ṣe ní sùúrù, á ṣe sùúrù dáadáa. Tó bá wá di pónítọ̀ ń jọ tó ṣe ṣe ṣe, a wà bẹ̀rẹ̀ sí ní àfẹjọ́sọ Ọlọ́run àti kìíní àti kejì, constitutional nǹkan kan.
Máa sọ pé àfẹjọ́sùn tó ní
A wà pé Ọlọ́run sóò ti rí o, wàláì kò ní exist. Pásítọ̀ náà tó ní exist. Yóò fi hàn pé ọkàn hàn rẹ̀ léèmọ̀. Gbogbo ọjọ́ tẹ́ ẹ bá ti rí mùsùlùmí àti àwọn míì tí wọ́n bá ti ń jà, tí ìbá ti pé mùsùlùmí ló terrorize, ẹ rí i pé àwọn kì yóò ní lẹ́yìn, àwọn èlẹ́yìn tálẹ́rí tó borí Ọlọ́run rí.
Kò sí.
Kò sì lè sí.
Bó ṣe rí òun, òun náà máa gbọ́ ńgbà tó bá wo ilé kọ́ mọ̀ pé níta àfa wa sọ lẹ́ẹ̀kan, gbẹ̀yìn bá forí sàpáta, ẹ̀yìn Bá pátá forí sẹ́yìn, Ní kí wọ́n ṣe báwọn sí a gbọ́ nínú ìtí wọ́n wí tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwọn ọmọ kan fẹ́ borí ní school, wọ́n ní no, wọ́n fẹ́ kọ́mọ́lá, wọ́n ní kí lẹ̀ ń ṣe kí ta wa báyìí.
Ẹ̀yin yóò fọ́. Ẹ̀yin yóò fọ́.
Ọ̀rọ̀ nìyẹn láti ọ̀dọ̀ Alhaji Isiaq Kúnlé Sanni tó jẹ́ kí a mọ̀ ní Muslim community. Ṣùgbọ́n ó dùn wá púpọ̀ wípé àpẹka tó gbọ́, ṣùgbọ́n bá a ṣe pé a tó gbọ́ àgbàgbé kádàrá Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ àgbọ́ yìí, ayé lọ́dà, ayé social media o. Tí ó bá sáyé social media, oríṣiríṣi irọ́ wọn ò bá jẹ lọ, wọn ò bá ṣe. Kéèyàn ò pé torí ọmọ mi ti jẹ́ sọ́jà, ó lè na ará àdúgbò, ó lè pa ará àdúgbò, ayé nǹkan òun àti kúrò láyé
Sọ́jà
kí sọ́jà ò tó kúrò ní báràkì, yóò gba duty post, wọ́n ń lọ báyìí, wọ́n fẹ́ ṣe báyìí, yóò gba páàsì.
Ó tún káwọn ẹgbẹ́ rẹ̀ lọ.
Ó tún wá káwọn ẹgbẹ́ rẹ̀ lọ. Ṣùgbọ́n Ọlọ́run bó ṣe fẹ́ kó rí nì, Ọlọ́run wà ní dà wá láàmú, kò ní dójú tì yín. Èyí tẹ́ ẹ jẹ́ àgbọ̀ yìí, mo fẹ́ sọ fún yín ní síkírìtì, ẹnìkan wà nílùú Ìsẹ́yìn, ó ní òun ọ̀gbọ́ alẹ́ àná mo tó.
Bákan náà, nígbà tá a wọ ìlú Ìsẹ́yìn, Bàbá yẹn aníbo ni ibi tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ là ń lọ, bàbá láwọn ò gbọ́.
Ó lóun ọ̀gbọ́. Ó fi hàn pé bọ́lọ̀ ń ṣe fẹ́ ni wọ́n máa tàṣà òun náà. Wọ́n fi wá rí àwa tá a dìde, Ọlọ́run ní dójú tẹ̀lé. A rí wípé wọ́n yan Ìsìlámù jẹ, wọ́n fẹ́ yan Ọlọ́run jẹ. Abá Ọlọ́run ló ṣe wá ní ọmọ ogun tiẹ̀, sọ́jà Ìsìlámù. Bó ṣe wá ṣe wá báwọn, Ọlọ́run ò ní fi wá pamọ́, kò ní dùn wá láwọn àlàáfíà ọlá ìdíjọ́ kan lọ. Àwọn àfáà wa Saheed Shittu náà, Ọlọ́run ọba ní wà pẹ̀lú ẹni tó bá yẹ pé nítorí kí wọ́n má bàa yan Ìsìlámù jẹ, wọ́n má bàa yan Ọlọ́run jẹ, wọ́n bá wà wọn Ọlọ́run ní wọ́n ṣe wá jẹ́ àtẹ̀gbàgbára.
Tọ́, alihamdulilayi, dúpẹ́ fún Ọlọ́run. Sọ èmi kàn fẹ́ rọ gbogbo àtà jẹ́ mùsùlùmí lágbàáyé ká gẹ́gẹ́ bó ti jẹ́ pé ẹ̀sìn wa kì í ṣe ẹ̀sìn jàgídíjàgan, kì í ṣe ẹ̀sìn wàhálà. A tún wá wà lórí ìjọ pé a lófin. So tí bá ṣe pé òfin la fi áńdù kínní táwọn bàbá fi áńdù ẹ̀, Yóò ti dàrú. Àwọn apá kan wà lórí Nàìjíríà, àwọn ẹ̀yà kan láì lè dárúkọ, ká nípa àwọn ló bá ṣẹlẹ̀ sí níta sọkọ́ lámọ̀ sọ o. Ṣùgbọ́n a dúpẹ́ fún Ọlọ́run àti ọwọ́ òfin tẹ̀yìn bàbá wa tẹ́ fi ní ká fi mú un ní mọ́ṣáláṣí ọ̀dọ̀ mi, mọ́ṣáláṣí ìyá àdínì ní Ọlọ́dẹ, àwùjá wa nídìí òsè, àwùjá wa fèsì ilé ìjọsìn àwọn fada, àwọn Catholic. Wọ́n dẹ̀ wá bá àwọn ìyá wa àdínì, wọ́n wá bá wọn wípé ó ń disturb àwọn. Adẹ̀sẹ̀ kọ pé Ìsìlámù fàlàáfíà, wallahi àkọjú ẹ̀sìn bòmí àyàrí bí pásítọ̀ ilé ìṣe ń yarí tó ń dì tó ń fa àwa náà pé tọ̀ tó bá ní àwọn lára adẹ̀ ayọ́kùn bẹ̀. Tẹ́bá dé mọ́ṣáláṣí wa ń di òsè ń sìn, kò kọjú sí Catholic. So torí pé ẹ̀sìn wa fẹ́ ká gba àlàáfíà láàyè, gbogbo Ọlọ́run ìjà ríru eléyìí mọ́. Tó bá tún fẹ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹja fi ọwọ́ òfin. Ó ti wà lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìyá nínú wọn ni bàbá wa láti Nàkọ́míò kọ́lọ́mbà, bàbá wa Sheikh Daud Afọlábí tó jẹ́ coordinator fún Nàkọ́mí Ọ̀yọ́ State lápapọ̀. Sọ akí gbogbo Ọlọ́run ìjọba jẹ́ o. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi
wa barakatuh.
Àwọn ọ̀rẹ́ o, ó lágbára o, àdúpẹ́ o. Ẹ wo ibà ìgbà wọ́n wù níbí báyìí o, kékeré kọ́.
Wọ́n tún gbá ìyá tó bí wọn létí, wọ́n na màmá.
Wọ́n tún wà ó wà lọ́wọ́
àbúrò wọn, wọ́n wú ẹlẹ́ alẹ́ wọn kan lẹ́ alẹ́ sẹ́.
Ibi tí ọ̀rọ̀ Àáfàá Sulaiman àti ọ̀rọ̀ pásítọ̀ tí ó fọ́ wọn ní glory pẹ̀lú ìyàwó wọn tó dé dúró báyìí ni pé bàbá wa Professor Isiaq Akintola, olórí MURIC, Muslim Rights Concern throughout the Nigeria, wọ́n ti dá sí ọ̀rọ̀ náà. Ifun wọ́n ti ṣe press release tẹ́ pé tẹ́ bá lọ lórí ìkànnì Ojúlówó Ọmọ Yorùbá TV, ẹ bá ń bẹ̀. Tẹ́ bá lọ page wọn, ẹ bá ń bẹ̀. Ẹ̀kejì ni pé Tahun Human Rights Initiative, àwọn náà ti dá sí, tí headquarter wọn wà ní ìlú Ìwó, tó wà ní under Jama'atu Tahun Muslimin lábẹ́ àṣẹ bàbá wa Grand Mufti of Yorùbá Land, Sheikh Daoud Imran Mọ́lásán. Eléyìí tí àjọ tí ó ń rí sí ẹ̀ka ìjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí Ọlọ́run fi Barrister Sulaiman Tade ṣe ESQ tó fi ṣe chairman rẹ̀, àwọn náà ti dìde, wọ́n ti dá sí ọ̀rọ̀ náà. Wọ́n dẹ̀ ti ní gbogbo àwọn evidence, àwọn fact ẹ̀kan ní ó wà lọ́wọ́ wọn. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn lawyers náà tó ń pè wá láti kópa níbẹ̀ tán jẹ́ Muslim lawyers, àwọn náà ti ń pè wá. So ibi tọ́rọ̀ dé dúró nìyẹn. N tá a fẹ́ sọ lérèfé ńbẹ̀ ni pé bọ́rọ̀ yìí ṣe lọ fẹ́yìn tẹ́ ẹ̀ gbọ́ tẹ́lẹ̀, pásítọ̀ bá Àfáà Sulaiman ládùúgbò yẹn ni nísẹ́yìn. Àáfàá gbà pé wọ́n ta lé òun nígbà táwọn community bá wọn sọ̀rọ̀ lájẹ́ kálàáfíà jọba. Àáfàá gbé fálúwà wá, àwọn tí wọ́n máa fàlùlé, wọ́n sọ iye tí ilé yẹn tó. Pásítọ̀ lóun ò lágbára. Community ní kí tọ́ba kí pásítọ̀ lágbára kí wọ́n kọ́ tẹ̀lé òfin àdúgbò. Pásítọ̀ yarí. Àáfàá Sulaiman náà ra speaker, wọ́n jọ ń play kínní. Ọba ìlú yẹn padà fòfin dè wọ́n pé ènìyàn kò gbọ́ play nǹkan kan mọ́. Ìkanra lọ́wọ́ lára pásítọ̀ tọjọ́dọ̀ iléyà. Àáfàá kọjú ẹran síbi tá a máa dojú kọ kírun níwájú ta lé wọn. Pásítọ̀ ní kọjú ẹran sí ṣọ́ọ̀ṣì wọn. Ibẹ̀ lọ́rọ̀ ti tuntun atayanyan tí pásítọ̀ àtàwọn ọmọ ìjọ rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ tó wà ní sójà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí lagi mọ́ pásítọ̀, àti lagi mọ́ àáfàá àtìyàwó àáfàá lórí. Kódà ẹlẹ́ àáfàá lóyún nú, ẹlẹ́ àti ẹ̀nà lóyún nú tó dákú. Gbogbo evidence yẹn wà ńlẹ̀ o, evidence yẹn wà. Gbogbo ẹ̀yin tó yẹ kẹ́ ẹ gbé, tẹ́ ẹ gbé, tó yẹ kẹ́ ẹ bá ní tẹ́ ọ gba ọ̀rọ̀ yìí lórí ẹ̀rọ ayélujára kí o gba ayé orí ẹ fojú pamọ́, ẹ gbé. Àbòsí lẹ́ ń ṣe, ṣùgbọ́n Ọlọ́run ọba tó dá wa tó dẹ̀yìn náà yóò fojú àbòsí yẹn gbogbo ayé tásìrì yín ó ti tù. Ó lé ọmọ Yorùbá bó ṣe jẹ́ nìyẹn o.